For education, entertainment, and information. Ijinle FM is the station to listen to. Ijinle FM, Istanbul, Turkey, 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 Turkey.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Hello, people. I've got a good news. Guess what? For a long time, I've been searching for an online boutique where I can get amazing Turkish wares, shoes, and jewelries. But oh, I always got it wrong until I came across the right answers to my questions. Be Golden Collections is an online boutique where you can get sweet looking Turkish wares, shoes, bags, and jewelries for both sex, young and old, in retail and wholesale, anywhere across the world. What are you waiting for? Simply order for your nice Turkish wares right now. To do that, you can always reach Be Golden Online Boutique on this number:
+1 204 488
76703 or on Facebook and Instagram @BeGolden_collection. Be Golden Online Boutique.
Located at Manitoba, Canada.
We sell any day, anytime across the world.
Àwọn ọmọ Odùduwà.
Ayé ayé wa o.
Ẹ o, àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni tí ò dúpẹ́ orí ẹgbẹ̀fà, ó ti bẹ́ gidi náà orí ẹgbẹ̀je. Ìdí nìyí tí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá Community in Safe Hands, YCSA, ẹgbẹ́ tó wà fún ìrànlọ́wọ́ àti ìdàgbàsókè ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sọ̀rọ̀ The Holy Yorùbá, The Book of Oòduà, ìwé mímọ́ Yorùbá tí bàbá Sheikh Abdulrahim Àdúrà nígbà, Chief Imam Yorùbá, ṣe fọ́dún 4 lédè mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀: èdè Yorùbá, èdè Òyìnbó, èdè Faransé àti èdè Arabic. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ síwájú wípé ìwé yìí ló tú pẹrẹpẹrẹ ọ̀kan ọ̀jọ̀kan àwọn àṣírí gbogbo ọgbọ́n àrékérekè tí àwọn ará bí ń dá lọ́jọ́ tó pẹ́ láti sọ àwa ìran ọmọ aládé dẹrú, lẹ́yìn tó sì ti sọ èyí tó ń jẹ́ òkodoro ìtàn àwọn ọmọ Yorùbá lédè ọ̀tọ̀ọ̀tọ̀ tí yóò fún àwọn elédè mìíràn láǹfààní láti gbọ́ àgbọ́yé ohun tí à ń pè ní ọmọ Yorùbá, yàtọ̀ sí èyí tí àwọn ìkànnìyàn sọ nípa wa. Láìsí tàbí ṣùgbọ́n, ìwé yìí yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún wa fún àṣeyọrí òmìnira Yorùbá léyìí tí a ti ń wá lọ́jọ́ tó pẹ́. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́lẹ̀ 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 rí, a ti sọ síwájú wípé a nílò ₦5 million láti fi tẹ ìwé yìí kó pọ̀ yanturu, kó kárí ilé, kó kárí oko. Gbogbo owó tí a ti rí wọlé fún ìwé yìí kéré púpọ̀ láti ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ fún gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú jákèjádò àgbáyé. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ síwájú, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn Yorùbá dẹnudẹnu, tẹ́ ò fẹ́ jẹ́ kásà àti ìṣe Yorùbá parun, à ń bẹ̀ yín pé kẹ́ dákun, kẹ́ rà wá kalẹ̀ kí a rí ìwé yìí tẹ̀. Bẹ́ẹ̀ náà mọ̀ wípé àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà, bẹ́ẹ̀ àjòjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere, bàbá Imam ti sapá tiwọn, wọ́n ti kọ ìwé tí yóò ṣe gbogbo ọmọ Yorùbá láǹfààní, The Holy Yorùbá. Lẹ́yìn ìwádìí ìjìnlẹ̀ wọn, ó kù sí wa lọ́wọ́ ká tẹ̀ ẹ́ kó pọ̀ yanturu. La fi ń rọ̀ wá wípé káwa gan gbìyànjú kárí pé ó di títẹ̀. Kò séye kíye tó kéré tàbí tó pọ̀ láti fi ràn wá lọ́wọ́. Fún nǹkan kí nǹkan tẹ́ ẹ bá fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ lè san sínú àkáǹtì yìí: Yorùbá Community in Safe Hand, YCSA, pounds, account number 05092273, sort code ní 087199. Náírà account ní Access Bank PLC, Usman Abdulrahim Àdúrà nígbà, account number 0073865969. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tẹ́ bá ní, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp wa sórí +447 401 222 557.
Bákan náà ni ẹ ti lè pe bàbá imam lórí +234 803 445 7321. The Holy Yorùbá, ìwé mímọ́, ìwé ìtàn òdodo fún àwa ọmọ aládé. Ìkéde ǹdẹ́sẹ̀ tí gbọ̀nyìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Community in Safe Hands, YCSH.
Àwọn ọmọ Odùduwà.
Jákàmọ̀, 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 jákàmọ̀. Just see Igboho, just see Igboho. Igboho, on God you are confused. The love is too much. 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 Jákàmọ̀, jákàmọ̀, jákàmọ̀.
A kì í ṣẹran. Èyí tí Fúlàní panu wọ́n ti tó. Bẹ́ẹ̀ni, àgbàmọ́. A fẹ́ Fúlàní ní tí ń pààyàn lórí ilẹ̀ bàbá wa mọ́. Abẹ́ fẹ́ wọn. A fẹ́ Fúlàní ajínigbé lórí ilẹ̀ bàbá wa mọ́. Àwọn ìjọba tí ń bẹ tó ń padà wọ́n ìjọba tí wọ́n fáwọn bọ́dà wa níṣẹ́ tí ò ṣiṣẹ́. Kò ṣiṣẹ́, kò sówó, kò sí nǹkan kan. Ṣèjọba nìyẹn. Ìjọba tó wọ́n láṣẹ mọ́.
Àṣemọ́ o, àwa òṣòwò tí ò pé wa mọ́ láyé. Ìran Yorùbá ò mẹ́rírí, kí ló wá dé tá a fi wá fẹ́ mọ́ wà lẹ́yìn? Ṣé dandan ni? Èwo ni ìbágbé òṣì, ìbágbé wàhálà, ìbágbé ìsọnù, ìbágbé tí Fúlàní ń wọlé tí wọ́n ń pa wá nípa ìsọnù? Kí ló dé? Jọ̀wọ́ ẹ jọ̀wọ́, ẹ̀yin ìran Yorùbá nù. Yorùbá fẹ́ dá dúró. Èyí lọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Muhammadu Buhari gan sọ. Ó ní kí orílẹ̀-èdè àgbáyé kí wọ́n fún orílẹ̀-èdè Palestine ní tá ń pè ní self determination, kí wọ́n dá dúró, kí wọ́n mọ̀ dáṣèjọba ara wọn. Kí ló wá dé títí Yorùbá fẹ́ yàtọ̀? Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo wa la gbọ́dọ̀ gbárùkù tira wa. Ẹ jẹ́ ká jọ ṣe o. Ohun tá a gbọ́dọ̀ ṣe ni wípé gbogbo àjọ àgbáńlá ayé, àjọ United Nations, wọ́n fẹ́ ká fọwọ́ sí ìwé àdéhùn, ìwé tá à ń pè ní pé mo fẹ́ kí ilẹ̀ Oòduà kó dá dúró, pé mo fẹ́ kí orílẹ̀-èdè Oòduà kó dá wà. 5 million èèyàn la nílò o, 5 million signature la nílò. Gbogbo yín, ẹ tètè wá lọ, ẹ tètè lọ fowókọ́ lẹ́ẹ̀bẹ̀. Ẹ sọ wípé mo fẹ́, èmi náà fẹ́ ilẹ̀ Oòduà kó dá wà. Eléyìí kò ní jẹ́ kó bá ogun wá, kó bá ọ̀tẹ̀ wá. Àwa ò fọ́gun nílẹ̀ Yorùbá o. Bẹ́ẹ̀ la àfọ́tẹ̀ àfẹ́ ìkónilẹ́rú, torí pé lọ́jọ́ táláyé ti dáyé ni Yorùbá ti ń ṣe dáadáa. Yorùbá ò sí lẹ́yìn rí láyé, iwájú iwájú ni Yorùbá máa ń wà. Kẹ́kù ló gbọ́ kó sọ fún toko, kádùn gbọ́ kó lọ rò fún ọbẹ̀, kí dádì ó sọ fún mọ́mì, kí mọ́mì ó sọ fún dádì. Gbogbo ọmọ Yorùbá tàtà, gbogbo ọmọ Yorùbá tòótọ́, gbogbo yín, ẹ jẹ́ ká jọ lọ forúkọ sílẹ̀, ká sign signature wa wípé a fẹ́ sẹ́ àníṣẹ́ Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation ló wù wá, Yorùbá Nation la yàn láàyò. Eléyìí ni ó ràn wá lọ́wọ́ lọ́dọ̀ àjọ àgbà ńlá ayé, United Nations, wípé ní tòótọ́ bá a bá ti réyàn 5 million tí wọ́n bá ti bá wa sign sí wípé a fẹ́ dá dúró, a fẹ́ gbòmìnira, a fẹ́ máa ṣèjọba ara wa láìsí wàhálà. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àwọn tó láàmì tó láaka nílẹ̀ káàárọ̀ oòjíire, bá a bá ń sọ̀rọ̀ nípa àwọn tó láàmì tó láaka nílẹ̀ adúláwọ̀, iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì tí Yorùbá ń ré sí. Obìnrin tó kọ́kọ́ wa mọ́tò, Olúfúnmiláyọ̀ Ransome Kuti ni, ṣé bí ọmọ Yorùbá àtàtà ló jẹ́. Herbert Macaulay, àwọn baba ńlá wa ni. Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìran tó dáa ni wọ́n ní fúnlẹ̀ Yorùbá láyé ń bí. Late Chief Gani Fáwẹ́hìnmí, ògbójú ẹ̀mọ́ tí ń bọ́lógbò pààlà. Herbert Ògúndé ńkọ́, àwọn tí wọ́n fi afíjú ṣeṣẹ́ tíátà káwọn ẹ̀yà tó kù ó tó gbà bí ẹni gbàgbá ọtí. Bá Abraham Adésànyà tó dolóògbé lọ́jọ́sí, ọ̀kan pàtàkì ní Ààrẹ Ọ̀nà Kakanfò Chief MKO Abiola. Professor Wọlé Ṣóyínká, ọ̀mọ̀wé tó gboyè nílẹ̀ yìí tó gbà káàkiri àgbáńlá ayé, ṣe bọ́mọ Yorùbá náà ni. Chief Sunday Adéníyì Adéyẹmọ, Sunday Ìgbòho, owó baba dami. Ìgbòho ṣà ń jà fún kílẹ̀ Yorùbá ó lè dá dúró. Àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá wọ́n ń gbógun tì wọ́n rò pé kò ní í wáyé. Ojú yín ni ó ṣe, ẹ̀yin ọ̀bàyéjẹ́. Yorùbá Nation ń bọ̀ wá lògbà. Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá tó fọ̀dọ́ jà, tó tún farúgbó ara jà fún Yorùbá lójoojúmọ́. Gbogbo yín la kí, ẹ̀ ó ṣiṣẹ́ òun débi èrè lágbára wáìdù. Ilẹ̀ Yorùbá, ilé alára òjélé alára mọ́, ilé ajérò òjélé ajérò mọ́. Kí ló dé tí ilé Ọ̀ràngún àga òrágá fi lédìí mọ́? Ó ti sú wa, ẹ jẹ́ á máa lọ. Yorùbá Nation làwa ń fẹ́. Ẹ jẹ́ kó ní kálukú wa ó kẹ́kọ̀ọ́ wa lọ́wọ́, ká mọ̀ ń tá wọn lórí òṣùwọ̀n.
Yorùbá ti gbọ́n, àṣòwò tí ò pé wa mọ́ láyé ṣe la fẹ́ dá dúró, a fẹ́ mọ̀ ṣe bó ṣe yẹ ni. Oko ẹrú tá a wà ti tó, àwa ò fẹ́ bá wọn sìnrú mọ́ nílẹ̀ bàbá tó bí wa lọ́mọ. Yorùbá ló lọ́gbọ́n, Yorùbá ló lóye, Yorùbá ló nímọ̀. Láyé jọ̀húnjọ̀hún ọ̀jọ́ sí, ìran Yorùbá nìkan lóyìnbó bá tí wọ́n ti ń ṣàfíjú kóyìnbó tó dé. Wọ́n dé Benin City, wọ́n rí pẹ̀lú tó gbafẹ́ ni. Yorùbá kì í rìn ní òwò èèwọ̀ ni. Gbogbo àwọn ìran tó kù ni wọ́n bá gẹ́gẹ́ bí ìran tó kù díẹ̀ káàtó fún. Yorùbá nìkan la fínjú, a ti ń wọṣọ kálára funfun ó tó dé, a ti ń lògbà bóyìnbó gan ṣe ń lògbà. Ṣé bí bẹ́yìn ò bá mọbi tó ń lọ, ó gbọ́dọ̀ mọbi tó ti ń bọ̀ ní Yorùbá wí. Abojú wẹ̀yìn wò, a rí pé ìran àwọn baba ńlá wa ni wọ́n ti ṣe tó dáa fún wa. Yorùbá kì í sí lẹ́yìn láyé, iwájú iwájú la máa ń wà ní gbogbo ìgbà. Oko ẹrú tá a wà ti tó o. Ìran Yorùbá ò fẹ́ sí lóko ẹrú mọ́. Àwọn amúnisìn tí wọ́n ń fà wá sẹ́yìn, tí wọn ò jẹ́ kọ́wọ́ wa tẹ́tí, tí wọn ò jẹ́ kọ́wọ́ wa tẹ́nu. Àwọn olójú dúdú tí wọ́n fẹ́ kójú tiwa náà dúdú bíi tiwọn. Àwọn ajẹgbodò tí ń wẹ́ni kúnra. Ṣé bí òwò kan ò bá pé ní àápá tì ní? Owó Nàìjíríà ò pé wa mọ́, gbogbo èèyàn ló mọ̀ bẹ́ẹ̀. Ẹ wá ń fagídí mú wa ká máa sìnrú nílẹ̀ bàbá wa. Àwa ò sìnrú mọ́ o. Ọmọ ẹlẹ́ran wa kọ̀, kò fẹ́ jẹgun mọ́. Bẹ́ẹ̀ lọ́mọ aláṣọ wa kọ̀, ó kórìíra àkísà. Ojú wa ti là, a ti mọ bí ẹ ti ń yẹ̀ wọ́n á jẹ́. Ìdàgbàsókè tá a ti ní kí wọ́n tó ṣe márèjì àpàpàǹdodo fún wa kọjá kèrémí. Ẹ̀sùn wa pọ̀ máwọn ará ọ̀hún tán, ẹ wá ń wá wa nílẹ̀ ẹlẹ̀. Oòduà Nation la fẹ́, Yorùbá Nation la fẹ́. Àwa ò fẹ́ máa bá wọn pẹ̀lú ọgbọ́n jáwùrà mọ́. A ti ṣetán, a fẹ́ máa ṣe gbogbo nínú ìgbáyé gbádùn. Àwọn bàbá wa mọ́nímọ́ní mọ̀yànmọ̀yàn tí wọ́n tẹ̀lé Yorùbá dó, gbogbo wọn ni wọ́n dá àmì tí wọ́n la ka. Wọ́n gbọ́n níwájú, wọ́n gbọ́n lẹ́yìn bẹ́ẹ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ láti bẹ́ẹ̀. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú.
Orí àǹdè mo láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ wí, ọmọ Yorùbá, ẹ yá mi létí.
Dandex the PT creator.
Ká fọwọ́sowọ́papọ̀, ọmọ Yorùbá pátá, kájọjà fómìnira Odùduwà Nation, Yorùbá Nation á pè wá tàbá gbọ́. Ká fọwọ́sowọ́papọ̀, ọmọ Yorùbá pátá, kájọjà fómìnira Odùduwà Nation, Yorùbá Nation á pè wá tàbá gbọ́. Olórin.
Odùduwà Nation, Yorùbá Nation, á pè wá tí a bá pín. Kò sí orílẹ̀-èdè tí ó lè dàbí orílẹ̀-èdè tiwa láéláé. Tẹnitẹni tìkísà ní ti ààtàn. Kíní yìí, kíní tiwa ni, ó yàtọ̀ sí kíní yìí ti tèmi ni. Oko kì í jẹ́ ti bàbá kó tún jẹ́ ti ọmọ, kó má ní ààlà. Yorùbá Nation is our nation. Odùduwà Nation is what we want. Mo kí gbogbo wa pátá wípé ẹ káàbọ̀ sí orí ètò lónìí, níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lórí igun mẹ́rin àgbáyé. Ó dàbí ẹni wípé kíní yìí ń echo.
Tó bá ń echo lọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a mọ̀. Tó bá ń echo lọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n play music.
Bẹ́ẹ̀gì lójú igi arúgbó ọjà sọ láti Oòduà ní tiwantiwa ní. Ẹ̀rù tó wáyé òtítọ́ ní yóò rí bí ọba lọ lógún ọdún kàkà kọ́ wọn olórí jèsè kòtò mọ̀nàmọ́ná yóò tán náà. Sunday Igboho ti dé, ó dé akọni. Ọkùnrin mẹ́ta ní àbíjà jẹ́jẹ́ òkòkò bí ọ̀tá ẹ̀tọ́ wa ló jẹ́ lókun bẹ́kẹ̀ mọ́ ìran Yorùbá orí rẹ̀ àwa òjò ìjọ ọpẹ́ bàbá dàmíyàn olórí Yorùbá wa ilẹ̀ Sunday mami kan ọmọ wọn ní kò ẹni tó ló wá dá ó láfiwé ọmọ Odùduwà àkú oríire májàsọ́lá ti dé. Èyí kalẹ̀ ògún ló larọ́ ìrànlẹ́ ló làkó Yorùbá ti wà ní Sunday Igboho. Èyí kalẹ̀ ògún ló larọ́ ìrànlẹ́ ló làkó Yorùbá ti wà ní Sunday Igboho. Ìṣe ìgbòdú méje yàyà mẹ́fà ọkùnrin Yorùbá ti wà ní Sunday.
Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa, àdúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín wípé ẹ wà ní ojú agbágbé tí ẹ bá wa gbọ́ ètò wa lónìí. Mo kí ẹ̀yin bàbá wa, bàbá mi Òdó Àtidé, mo rí yín bẹ̀ lónìí. Bàbá mi Tẹ́rì ọmọ Aládé, mo kí yín o, ẹ ṣeun púpọ̀. Ìyá mi Mọ̀fọ́lúwakẹ́, mo kí yín, ẹ ṣeun púpọ̀, ẹ kú gbogbo àgbà. Bàbá mi Yọ̀mí Adémọ́lá, mo mà kí yín o, mo lù yín ní ọ̀gọ́ ẹnu. Ìyá mi Nana Àwẹ̀lé, mo kí yín mà, ẹ káàbọ̀ sí orí ètò yìí padà. Mo ní tẹnitẹni tí èkísà òun náà ní ti àtàn. Kíní yìí kíní wa ni, ó yàtọ̀ sí kíní yìí tèmi o, torí oko ò gbọ́dọ̀ jẹ́ ti bàbá àtọmọ kó má ní ààlà. Ẹ̀yin àgbàlagbà ní ẹbọ̀ tẹ́ ẹ sọ wípé ọmọdé ò kí ń kéré nídìí nǹkan tó bá ní, èyí tá a bá sì ní òun náà ló ṣàgbà ẹni. Bó tilẹ̀ jẹ́ wípé kinní kan wà tó ba Àjàò jẹ́, wípé apá rẹ̀ gùn tún ju itan lọ, pàpà síbẹ̀síbẹ̀ náà àwa náà la ní oní nǹkan là ń jẹ́ ó ṣe é. Kò jọ mí lójú, kò yà mí lẹ́nu nígbà tá a bá rí wípé àwọn kan tí a mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, nígbà tí àwọn kan tí a mọ̀ gẹ́gẹ́ bí àwọn tó yẹ kó jẹ́ aṣíwájú, àwọn kan tiẹ̀ tún wà tá a tún wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe níwájú wa, but me looking at them, betrayers ni wọ́n. Kò jọ mí lójú. Kí nìdí tí ò ṣe jọ mí lójú ni wípé àwọn tí a pè àwọn ni a yàn, àwọn tí a yàn àbí àwọn tí a yàn àwọn ni a pè, àwọn tí a sì pè àwọn náà ni a ṣe lógo. Bí a ká dẹ̀ sọ pé àwọn tí a pè àwọn ni a yàn, àwọn tí a sì yàn àwọn náà ni a ṣe lógo. Bẹ́lẹ́dùn ò bá pè wá, kò sí ní tá a lè ṣe. Tá a bá láa fẹ́ fara ṣe é, a bù wá lọ́wọ́. Ṣùgbọ́n ẹ jọ̀wọ́, mo fi Elédùwà bẹ̀ wá, bó jẹ́ èèyàn méjì péré ló kù nídìí nǹkan tá a gbé dání yìí, ẹ gbìyànjú kẹ́ ẹ jẹ́ kan ṣoṣo láàrin wọn, kẹ́ ẹ jẹ́ kan lára àwọn méjì tí ó máa kù. Ṣùgbọ́n o, ó dá mi lójú wípé kì í burú kó má kú ẹnìkan mọ́ ni. Ènìyàn tí yóò kù nìkan láà mọ̀, ènìyàn tí yóò kù nìkan láà mọ̀. Ṣùgbọ́n kò sí bó ṣe lè burú tó, kó burú tó, kó rí adìyẹ kó burú, adìyẹ ò ní bá wọn yé dúdú láéláé. Kó rí aládìí ó burú títí, ó gbọ́dọ̀ bá wọn yọ́ lóòrùn. Bó pẹ́ bóyá, Báàrò ò bá rẹrù láàárọ̀, tí ò bá rù lọ́sàn-án, tó bá di àṣálẹ́, ó di dandan kó ru ẹrù. Kò sí bó ṣe lè wù kó rí, Ọlọ́run Ọba á dúró digbí lẹ́yìn aṣòótọ́. Ó ní púpọ̀ ní ìpọ́njú olódodo. Bẹ́ẹ̀ ni, ó ní olódodo á ṣubú ní ìgbà 7, ṣùgbọ́n kí ló máa wá padà ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà 7 tó bá ṣubú? Á padà dìde. Ṣùgbọ́n àwọn ìkà, ọlọ́tẹ̀, onítẹ̀m̀bẹ̀lẹ̀kun, onílara, alánìkànjọpọ́n, olójúkòkòrò, wọ̀nbíà, wọ̀nbílíkì, irọ́ pípa, àwọn olè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ànìkànjọpọ́n, bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Wọ́n á ṣubú lẹ́ẹ̀kan ṣoṣo, wọn ò ní lè dìde láéláé. Àwọn kan ń pè wá, wọ́n ń béèrè nípa àwọn ọba, wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn ọba. Lóòótọ́, a ti sọ̀rọ̀ yìí ní àìmọye ìgbà. Ṣé àwọn ọba ò ní dìde ni? Ṣé lágbájá kan ò ní dìde ni? Olórí ogun ilẹ̀ Yorùbá ń kọ́? Ń jẹ́ kí wọ́n mọ̀ wípé Ọlọ́run ò fi ti ọ̀pọ̀ ènìyàn ṣe. Nígbà tí Ọlọ́run fẹ́ rán, ṣé Gídíónì ni, lójú ogun, ó lọ kó ọ̀pọ̀lọpọ̀ ọmọ ogun. Ọlọ́run ní wọ́n ti pọ̀ jù. Ló bá bẹ̀rẹ̀ sí ní screen wọn, ó ń já wọn bọ́, já wọn bọ́, já wọn bọ́. Ìgbà tí Ọlọ́run sọ pé ó ti tó, ó ti pọ̀ jù, wọ́n tún lọ sójú omi, wọ́n lọ mumi. Àwọn mélòó ló lọ sójú ogun tí wọ́n jagun, tí wọ́n ṣẹ́gun? Elisha kọ́ni tá a bá ní ṣe àṣìṣe, ńgbà tí àwọn ọ̀tá dìde tí wọ́n gbé ogun dé. Ìránṣẹ́ Elisha wá bá oníbàá mi, mo ti a ti gbé. Elisha ní kí ló dé? Torí Elisha rọra jókòó fẹ̀yìntì, ó tún fi atẹ́gùn síra, ó fi abẹ̀bẹ̀ jura. Ó ní, "Bàbá, àwọn ogun ọ̀tá ti yí wa pò." Elisha wá rẹ́rìn-ín. Ó ní ìbá ṣe wípé Ọlọ́run mi ṣí ẹ ní ojú ẹ̀mí kó o fi rí ogun ọ̀run tó yí wa ká, ò ní sọ bẹ́ẹ̀. Ó ní, "Olúwa, ìbá ṣeé ṣe kó o ṣe lójú." Ẹsẹ̀kẹsẹ̀ lọ́lọ́run ṣe lójú. Ó rí wípé àti òkè àti pẹ̀tẹ́lẹ̀, kẹ̀kẹ́ ogun Ọlọ́run, kẹ̀kẹ́ irin tó pọ̀ ju àwọn ọ̀tá Ísírẹ́lì, ó yí ilẹ̀ Ísírẹ́lì àti àwọn ọ̀tá ká. Yìí tó kù lénìí, ó ti wà nínú ìwé ìtàn. Kò sí bó ṣe lè wù kó rí, ilẹ̀ Yorùbá ti dúró. Kí n tó lọ sórí àkórí ètò tòní wípé tó sọ wípé time for security conscious, àsìkò náà rèé láti mú ètò ààbò lọ́kùnkúndùn, torí lásìkò tá a wà yìí, we can't afford to lose a soul nílẹ̀ Yorùbá anymore. Iṣẹ́ ń lọ, Ọlọ́run mi ń gbàkóso, ilẹ̀ Yorùbá máa dúró. Ó tiẹ̀ ti dúró, no matter how, kò sí bó ṣe lè gbìyànjú tó, ilẹ̀ Yorùbá ó ti dúró. Ṣùgbọ́n ká tó gba ilẹ̀ òmìnira ńkọ́, ọ̀rọ̀ àwọn ará bíi dàbí àgékù ejò tó ń ṣòro bí agbọ́n. Nítorí náà, ẹ má jà fi iná sí orí òrùlé ká sùn. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Nàìjíríà tí a sì rí àwọn ìránṣẹ́ tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run. I'm sorry láti sọ irú statement yìí, kò bá bí yín nínú, ẹ̀yin Kìrìsìtẹ́nì àti ẹ̀yin Mùsùlùmí, ẹ má bínú o, torí mo ní láti sọ.
Ó ní ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira. Ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì ṣe kínní, yóò sì sọ ẹ́ di òmìnira. Kí láǹfààní orógbó tá a pa tí ò láwẹ́, tá a jẹ tó korò, a tún fẹ́ figi ẹ̀ dáná? Ṣùgbọ́n Olúkòso àyànrànná ó ní bẹ́ẹ̀ bá dán wò, ẹ̀ dán tán. Kí láǹfààní àwọn ìránṣẹ́ Ọlọ́run ta nílẹ̀ Yorùbá tí wọ́n rò tánlẹ̀ tí wọ́n ò lè sọ torí wọ́n Nàìjíríà? Ọlọ́run ọba mi ní mo gbé yín kalẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan ṣoṣo, kì í ṣe orílẹ̀-èdè púpọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tí Ọlọ́run ọba mi dá. Olúwa kọ́ ló dá orílẹ̀-èdè, orílẹ̀-èdè àtọwọ́dá ni, orílẹ̀-èdè location 419. Elédùwà kọ́ ló dá Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ọlọ́run ọba mi ṣe dá èdè wọn rú nílé ìṣọ́ Bábélì, àbí ṣé Bábílónì àbí Bábélì, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó ṣe rí ní orílẹ̀-èdè location 419 lónìí. Ní nǹkan bí ọdún bíi mélòó kan sẹ́yìn, ṣe rántí Chibok girls tí wọ́n abduct, táwọn ajínigbé yìí, àwọn agbésùnmọ̀mí tí wọ́n jí wọn kó lọ? Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀. Lára àwọn ìjọ tí ẹ mọ̀ gẹ́gẹ́ bí ìjọ lónìí, wọ́n ṣe charity fún Leah. Di ọ̀la, Leah ò padà, charity ọ̀hún sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Kí ni wọ́n fowó ọ̀hún ṣe? Wọ́n pa àwọn èèyàn ní Ìgàngàn, wọ́n sun ilé kábíyèsí Aṣígọ̀gọ̀ tìlú Ìgàngàn, wọ́n rán ọ̀pọ̀lọpọ̀ lọ sí ọ̀run àjàǹtẹ̀. Àwọn tí wọ́n pera wọn ní pásítọ̀ nílẹ̀ Yorùbá, wọn ò sọ nǹkan kan nípa ẹ̀. Ṣùgbọ́n ìjà àti Kaduna délẹ̀, wọ́n ń pariwo Kaduna, Kaduna, Kaduna. Àwọn èèyàn wa tí wọ́n pa ń kọ́. Mo lọ síbì kan lónìí, àjọ ń ṣe àsọyé ọ̀rọ̀. Mo ní ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ yọ mí dànù nínú platform Yorùbá community, nítorí wípé kíni? Nítorí pé mò ń jà fúnlẹ̀ bàbá wa. Ẹnìkan wá dáhùn bẹ́ẹ̀, ó ní mi ò lẹ́tọ̀ọ́ láti jà fún ilẹ̀ Yorùbá kí n tún máa post ẹ̀ sí orí platform Yorùbá. Bó ṣe wà ní lìkì ló ṣe wà ní gbàǹjà. Ṣùgbọ́n gbà tó rí i pé ojú mi pọ́n, ó tẹsẹ̀ mọ́rìn, ó kúrò ńbẹ̀. Ẹ má gbàgbé, gbogbo wa pátá, ohun tá a bá ṣe, wọ́n ní àríṣe làríkà, àríkà báyìí ni bàbá àrègún. Mo ní tá a bá gbalẹ̀ Yorùbá tán, ẹ jọ̀ọ́, ṣé èmi nìkan ni mo fẹ́ kàtẹ́ ní mo jẹ president Nàìjíríà, èmi nìkan mo fẹ́ máa dá Nàìjíríà ṣe? Mo ní àwọn tí wọ́n pa ní Nàìjíríà, bọ́rọ̀ ni mo kọ́kọ́ fi ṣe àpẹẹrẹ. Ó lọ sókè òkun, ó ṣiṣẹ́, ó ṣòwò, ó rèrè jẹ, ó kójú owó wá ló kéré wá bẹ̀, ó dáko sílẹ̀ bàbá tó bí lọ́mọ. Àwọn àtọ̀húnrè wá, wọ́n mú wọ́n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n rán lọ sọ́run ọ̀sán gbogbo. Mo ní tó bá jẹ́ ọmọ títí ẹ, kó jẹ́ bàbá ẹ àbí kó jẹ́ ìwọ gangan fúnra rẹ̀ ni wọ́n ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn sí, kí ló fẹ́ ṣe? Àwọn tó wà ní Yorùbá community lórílẹ̀‐èdè Turkey, Ṣé Haúsá ni wọ́n ni, tàbí Fúlàní, tàbí Ìgbò? Ìjà tí mò ń jà, ìjà tá ń jà, ìjà tiwa nìkan ni àbí? Gbogbo ohun tí kálukú wa ń ṣe pátá, ó wà nínú ìwé ìtàn. Kúrò ní ilé ilé mi kì í ṣe kúrò ńlẹ̀ yìí, kúrò ńlẹ̀ yìí ò ṣe kúrò láyé. Ìdá tá à ń bá rìn tí ò yó ni, tá a bá firú wọn lẹ̀, ebi ò lè pa ni o. Ṣùgbọ́n mo kàn rọra bẹ́ẹ̀ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, torí èmi kọ́ ni máa sọ ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó. Èmi kọ́ ni máa sọ̀rọ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá tó wà ní Turkey. Ṣùgbọ́n kẹ́ ẹ lè mójú tẹ́ ẹ máa fi wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tó wà ní Turkey. Mo ṣe ń sọ eléyìí, kì í ṣe gbogbo wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, torí pé wọ́n rí tọ́rọ́ kọ́bọ̀ lábẹ́ ìjọba Location 419. Alábàjọ táwọn àgbààgbà fi sọ pé àrùn tó ń ṣogójì ní ìṣọ̀ọ́dúnrún, gbogbo tó dé bá bọ́yadé, gbogbo ọlọ́ya ló dé bá. Kò sí ohun tí wọ́n lè ṣe fún mi o, torí mo ti degun ẹja sí wọn lọ́rùn. Tọ́ bá sì fẹ́ gbìyànjú láti gbé ọwọ́ kọ́wọ́, àyàfi tẹ́lẹ̀dùn bá fún wọn ṣe nìkan. Kò jọ mí lójú nígbà táwọn pásítọ̀ wọn gan tó ti fi wọ́n ṣìnà, wọ́n kó wọn ṣìnà, afọ́jú ń fa afọ́jú mọ̀nà. Àwọn kábíyèsí kan ò gbẹ́yìn. Ẹ má bínú, ẹ̀yin kábíyèsí wa, tó bá jẹ́ bẹ́ẹ̀ ò yájú, ṣùgbọ́n láti sọ àwọn tí wọ́n pera wọn lọ́lọ́jẹ̀lú gan-an gangan, tí wọ́n pera wọn lọ́lọ́ṣèlú tó jẹ́ ọ̀jẹ̀lú ni wọ́n. Níbo náà dúró sí lónìí nígbà tó rí wípé wọ́n ń pa àwọn èèyàn wọn síbẹ̀síbẹ̀ náà? Àánú ṣe mí o, àánú ṣe mí. Ẹ ṣeun púpọ̀, bàbá mi Victor Adileye. Wọ́n ní provide maximum security at Yorùbá border villages and towns, impose curfews at night times between 20:00 hours and 6:00 hours, that is between 8 p.m. and 6 a.m. in the morning. Thank you. Bẹ́ẹ̀ ni òyà mi Esther Robinson, ó ní àwọn ọmọ àlè, mo dúró tán tì wọ́n lọ́rùn, àjọ máa ná tán ni. Yá, ìyẹn wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ á wá lọ sí orí àkórí ètò wa tòní. Ẹ̀yin tẹ́ ẹ sì gbàgbọ́ nínú One Nigeria, mo kí yín o, ẹ kú orí ibú. Màá fi àwọn fọ́nrán kan hàn wá lónìí, ṣùgbọ́n kí n tó fi àwọn fọ́nrán yìí hàn wá, mo fẹ́ fi àwòrán kan, mo fẹ́ fi hàn wá. Ẹ mọ̀ wípé ní Location 419, no data. Tó bá sọ wípé nǹkan kan ṣẹlẹ̀, casualty lẹ́yọ kan, kẹ́tì mọ̀ wípé you need to multiply it by 10. Tó bá sọ pé there is one casualty, that is pé èyí túmọ̀ sí pé èèyàn kan kan léèyàn kan ló kú níbì kan. Ẹ lọ wò dáadáa, èèyàn 10 ti kú. Nígbà tí ìjọba Location 419 tí wọ́n bá lè confess, tí wọ́n jẹ́wọ́ wípé irú nǹkan báyìí ṣẹlẹ̀ láàárín 90 ọjọ́, 90 days. Terrorists kill 1,545 people in only Kaduna, Zamfara, Niger State in 90 days. 90 days, wọ́n pa 1,545. Mo come across audio kan, ah, mi lè get audio yẹn lálẹ́ yìí. By the grace of God, when coming Here tomorrow, màá mú audio yẹn dání níbi tí Hausa man tó ti ń sọ ọ̀rọ̀ wípé báwọn Fúlàní ṣe ń pa wọ́n, they kill Hausa Christians and they kill Hausa Muslims. Those of you that call yourselves Muslims, but these people are Muslims, let me tell you, they don't care about your religion, whether you're a Christian or you're a Muslim or you're a pagan. They don't care. Sí tó kàn wọ́n pẹ̀lú ẹ̀sìn tó ń sìn. What they are after is your land. Ó dẹ̀ wá ń dùn mí. Ṣe rí ẹni tó ń takò mí lénìí? Mi ì lérò pé ó ní mọ́tò sí Nàìjà o. Mi ì tí ì lérò pé mi ì rí nírì ẹni tó ti kọ́lé sí location 419. Ó tún mention bàbá Adébóyè wípé irú bàbá Adébóyè, kéèyàn kan sọ pé kó máa dá sọ̀rọ̀ Yorùbá, pé Adébóyè is not for Yorùbá, pé it's for the whole Nigeria and the whole world. Mo rẹ́rìn-ín, mo ní nínú Bible, ṣé kò sí nínú ìwé ìtàn pé wòlíì gégùn fún ọba nínú Bíbélì? Nítorí kí ló ṣe gégùn fún ọba? Ṣèbí nítorí àwọn ènìyàn ẹ̀ ni. Wòlíì tó gégùn fún Jésébẹ́lì àti ọkọ ẹ̀, ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe wòlíì? Nítorí pé ó ṣe àṣemáṣe, nítorí pé ó ṣe àṣemáṣe, ó hu ìwà tí ò tọ́, ó pa aláìṣẹ̀ nítorí ẹrù tó ní, torí ojú kòkòrò. Ó ní níbi tí ẹ pa Nábótì sí, ibẹ̀ náà ni ẹ̀jẹ̀ ajá máa ti láì jẹ. Ó gégùn yẹn, ó sì lọ bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Ìgbà tí ọba Saul tó na gìgísẹ̀ sí òfin Olúwa, tó kọjá àyè ẹ̀, inú bí Sámúẹ́lì, ò bínú sọ̀rọ̀. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ó di aṣọ Sámúẹ́lì mú. Bó ṣe dì í mú, aṣọ ya mọ́ Sọ́ọ̀lù lọ́wọ́. Ó ní, "Ah, Sọ́ọ̀lù, Olúwa fa ìjọba rẹ̀ ya gbẹrẹgẹdẹ, ó sì fún aládùúgbò tó sàn jù ẹ lọ." Ṣùgbọ́n lónìí, àwọn pastors wa, àwọn wòlíì wa, gbogbo wọn, torí ìjẹkújẹ tí wọ́n fẹ́ jẹ, wọ́n bà ayé wọn jẹ́ níṣojú ara wọn. Torí ojú kòkòrò, wọ́n tún ti bà ọ̀run wọn jẹ́ pẹ̀lú ẹ̀. Mo rí fọ́nrán yìí, ẹ jọ̀wọ́, ojú tèmi fi wò ó, ó máa yàtọ̀ sí gbogbo èèyàn.
Number two, where is the money going to? 80% of what should have been the income of a nation is going to the hand of some people. That's
Ẹ jọ̀ọ́, ṣé àwọn kápá àwọn bàbá yìí ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni? Àwọn kan ti ń pariwo lórí social media, "Hey, ọ̀rọ̀ ta ní kí bàbá sọ látijọ́ yìí, ó ṣe ń sọ̀rọ̀ sókè." Ọ̀rọ̀ wo ni bàbá yìí sọ sókè? Ẹjọ́ torí Ọlọ́run, mo fẹ́ kẹ́nìkan ti analyse ẹ̀ fún mi. Èyí tẹ́ ti gbọ́ fọ́nrán yìí, tẹ́ ti gbọ́ délẹ̀, ẹ kàn analyse ẹ̀ wípé ọ̀rọ̀ wo ni bàbá yìí sọ sókè. Gbogbo wọn pátá, they are all birds of feathers. Mi ò rí any sense nínú nǹkan tí bàbá. I am very sorry to say this fún ẹ̀yin tẹ́ bá jẹ́ member Redeem, I just have to say the truth. Personal opinion, yeah, everybody is entitled to it. Ó lè má true based on your own perspective, but based on my own perspective, láyé pé ẹ ní àǹfààní láti gbọ́ fídíò yìí délẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, all these our so-called leaders, I call them rulers anyway, I don't call them leaders, they won't say, they won't do anything. But tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní north, ìyẹn gangan ló máa rún ẹnu mọ́, ló máa gbé, just as if the Hausa people, the Fulani people are their people.
A lot of money, man. What do they want to do with the money?
One of your assistant pastors is there. Try to preach for him. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe, àwọn bàbá ẹ̀ kan fẹ́ ṣe lọ́nà tó tọ́, ó yẹ kó ti sọ fún Ọ̀ṣínbàjò, etí ẹ̀ mélòó, step down, because this government is super corrupt. I have never in the history of my life, látìgbà tí mo ti gbọ́njọ́, mi ò mọ time kó tó di pé ó bí mi àbí kó tó di pé mo tójú bọ́, I have never in the history of Nigeria witnessed a corrupt government like this current administration or administrators. This current administration, I have never ever in my life can witness a government so corrupt like them. In everything, wọ́n fi disappoint àwọn ọmọ orílẹ̀-èdè.
That's question number three. Question number four. Who are the foreign nations buying this stolen oil? Question number five. How many of these nations of the world are your friends? So you can see the reason why I'm not thinking of 2023. Oh. Maybe that's why God has not spoken to me about that, because there is a lot to deal with.
Ẹ ti rí statement tó sọ nìyẹn tí gbogbo yín fi ń sọ pé ó sọ̀rọ̀ sókè, ó sọ̀rọ̀ sókè, political statement. Ẹ̀yin ẹ máa ní sùúrù, lẹ́nu ọjọ́ mẹ́ta you hear another message from him.
Now, do I tell you one more thing? It is open secret. It's in the news. Undenied. That more than 90% of our income, more than 90% of the money we get from the leftover of the oil that was stolen, we are using it to pay the interest of the money we have already borrowed.
Now, this is no more news. Kò ṣe secret. A ti fi ṣe program ní last year. Yes, last year. 92% of Nigeria revenue tí wọ́n generate for the first 6 months of last year was used to pay the interest of owó táwọn Nàìjíríà yá. Now, as a minister of God to nominate somebody to become the vice president of Nigeria, kí ló yẹ kó sọ fún Ọ̀ṣínbàjò? There was a country, was it last year or year before the last, I think last year, tí flood ṣẹlẹ̀ in Europe ni. Flood ṣẹlẹ̀ nílùú wọn, ó kàn pa àwọn bíi mélòó kan. The man resigned. Ó resigned. Ẹ wá wo iye àwọn ènìyàn tó ti kú ní Nàìjíríà. Ẹ wo iye àwọn ènìyàn tó ń kú on daily basis. Okay, maybe tomorrow. Okay, I have a lot to discuss. Kí n máa bẹ̀rẹ̀ sí ní analyze ẹ̀ inú àwọn point tó wà wájú mi tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí títí di àárọ̀ la màá máa mú jáde ní one after the other. Ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n pa. Security alert màá gbé wá lọ́la. Ẹ rí iye àwọn èèyàn tí wọ́n pa ní February. Ẹ rí iye àwọn èèyàn tí wọ́n pa ní March. Every day kan tó ti lè mú kí ìjọba Nàìjíríà confess pé within 90 days wípé terrorists killed 1,545 people ní Nàìjíríà. You can imagine how many people tó ti rán lọ sọ́run ọ̀sán gangan. You still believe in one Nigeria? Those of you that believe in one Nigeria, you have signed, stamped and sealed your death warrant, including our kings, paramount rulers, the governors, the politicians that do not believe In what we are saying, that know the truth but trying to cover it, tí wọ́n ń polish irọ́ tó ń gbélé yín lọ́wọ́. Some of them làwọn tí wọ́n ń threat àwọn èèyàn wa wípé sign the petition kí ẹ kú, ẹ buwọ́lu petition yìí kẹ́ ẹ kú, láì mọ̀ wípé àwọn gangan ni wọ́n máa kú, because Yorùbá nation has come to stay. Nothing can stop Nigeria, Yorùbá nation. Anything tó bá stand on Yorùbá nation way, ẹ wò ó, àkúkú àgbámi akátá bẹ́ẹ̀ ni agbìyànláyà lọ gbọbẹ̀ lọ́rùn. Ìbáàjọ́ ọmọ Yorùbá, kódà kó jọ́ ọmọ ìyá mi gan, I don't care, torí kò ní ìran ọjọ́ iwájú rere. Kó kúkú ẹ̀sín, kó kúkú ẹlẹ́yà. Tí wọ́n bá kúkú àìníbojì kò mi ò, I don't care, 'cause àwọn èèyàn wa ń suffer. This sufferness ó ti pọ̀ jù.
More than 90%. And then it is news. I'm sure you listen to the news. We are borrowing more. Meaning what? According to a friend of mine, we are moving steadily to bankruptcy. A whole nation. My beloved Nigeria.
Okay, here we are, my beloved Nigeria. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé bàbá sọ̀rọ̀ sókè, ẹ jókòó kẹ́ máa analyse nǹkan. Listen to this video vividly, thoroughly, digest it, analyse it deep down. You don't know where he's coming from. Neither do you know where he's going. Ṣé ẹ ti rí? Nigeria, my beloved nation, God forbid, I reject it in Jesus' name. Ẹ̀yin tẹ́ ní bàbá ti sọ̀rọ̀ sókè. Ṣé ẹ ti rí? Whenever I see a video, màá try, màá jókòó, màá gbọ́ dáadáa, màá digest ẹ̀, màá analyse ẹ̀ critically. There are some meaning tó máa ń wà ní each video and messages tẹ̀yin máa ń rí. Yẹ pé you just see it lérèfé. Ah, bàbá ti sọ̀rọ̀ sókè, à ń ṣe kinní kan, bàbá sọ̀rọ̀ sókè, my foot. Ṣé ẹ ever rí kó sọ̀rọ̀ lórí Yorùbá nation rí? He won't do that. Not only him, most of our pastors. Thank God today sef àti ẹ̀ ti rí àwọn àfa, àwọn imam, àwọn sheik tí wọ́n ti ń darapọ̀ mọ́ wa díẹ̀díẹ̀. We really appreciate them. And at the same time, a ti rí àwọn pastors kan náà, àwọn prophet kan. So I don't need to lay much emphasis on this one. Ẹ jẹ́ kí n play eléyìí fún wa kó tún lè fi wá lọ́kàn balẹ̀. This one, I give him kudos for having that boldness to come out and say Yoruba nation has come to stay. Nothing can stop us. I give him the kudos. Kì í ṣe àwọn tó máa sọ̀rọ̀ tán, ẹ máa wò láti ilẹ̀, láti ilẹ̀, láti ilẹ̀, adé stage kan, Nigeria, my beloved, my beloved nation. God forbid. I reject Nigeria. Even heaven has rejected Nigeria. Heaven has rejected Nigeria. Ọlọ́run ní báwo ni ayọ̀ náà ṣe pọ̀ tó lọ́run nígbà tí ẹlẹ́ṣẹ̀ kan bá ronúpìwàdà? What about if an innocent blood was shed? Báwo ni sadness and sorrow, báwo ló ṣe máa pọ̀ tó lọ́run? Because of only one person, because of only one person, Ọlọ́run fi ilẹ̀ ré nítorí àwọn ènìyàn. Because of just only one person, Abel, Ọlọ́run curse ilẹ̀ nítorí Cain. Now you can now imagine a country tí wọ́n ti confirm wípé 1,546 people were killed within 90 days. And you are still calling that nation your beloved nation. Automatically, you are wicked. By saying that, you are wicked. Níbi tí Nàìjíríà ti wà heartless, tí wà heartless dé. In fact, I even said it after the first leg of the match tó play in between the Black Stars and the Super Eagles of Nigeria tó play ní Ghana, goalless draw. I told my manager, I said, Nigeria will not qualify. I don't pray that Nigeria qualify for the World Cup. Lo and behold, ní Àbújá, ní north, tí wọ́n ti ń pa àwọn èèyàn, wọ́n bomb train, wọ́n kidnap àwọn èèyàn ní train, wọ́n ojú títì, airport, wọ́n attack airport, wọn ò lè dúró ìṣẹ́jú kan kọ́kàn fi mourn àwọn tó kú. Wọn ò lo black armband, and you are expecting God to bless such a nation. You are still calling such a nation your beloved nation. Ìyẹn ẹ̀yin tẹ́ bá believe pé Nigeria is your beloved nation, with the hosts and the lots of atrocities tó ń ṣẹlẹ̀ nílùú yẹn, it means you are not godly. Be you a pastor, an alfa, an imam or traditional worshipper, then God will reward you. Nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ènìyàn, innocent people, innocent blood will happen to you, no matter how ẹ lè máa lo bulletproof car, whatever. Kí ló ṣẹlẹ̀ sáwọn ammunitions, àwọn machine guns? Kí ló ṣẹlẹ̀ sí Tucano tí Buhari lọ rà? Níbo náà kó wọn sí? Why can't they use this? Why? Why? Ṣé ẹ tiẹ̀ ti jókòó kẹ́ tiẹ̀ ronú lọ́jọ́ kan wípé why tí wọn ò ṣe lo àwọn ammunition yìí? Hmm?
Yorùbá máa dá dúró.
Yoruba will stand as a nation.
Káwọn ọlọ́pàá lọ sọ fáwọn ọ̀gá wọn pé wòlíì kan sọ̀sọ́kùsọ tí Ọlọ́run rán.
I want the security personnel to go and report same that a prophet was saying what God sent him.
Yorùbá máa dá dúró lolúwa sọ fún mi.
God told me that Yoruba nation will stand.
Yorùbá máa dá dúró.
Yoruba nation shall stand.
Kí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní gbogbo àgbáyé àti ní Brazil.
That all Yoruba lineage all over the world.
Olúwa ní kí n sọ fún yín
The Lord asked me to tell you
pé kò sí nǹkan tí àwọn Fúlàní lè ṣe lórí ọ̀rọ̀ Yorùbá.
There is nothing Fulani can do on Yoruba matter.
Ìjọba tó wà ńbẹ̀ yìí,
This particular government,
Olúwa lóun ti arrest wọn láti inú ọ̀run.
The Lord said he have arrested them from heaven.
Olúwa sọ fún mi ní.
God told me.
Ohun tí Olúwa ń sọ lèmi ń sọ jáde.
I am saying what God have said.
Olúwa ní àwọn kan ti wà tóun ti arrest, tóun ti kó wọn sí ìgbèkùn, a kàn ń wò wọ́n bí ènìyàn, wọn ò sì ń ṣènìyàn mọ́ nínú ayé.
The Lord said many people among those that are ruling us presently, the Lord said he has kept them. We are just looking at them in physical.
Èmi ò rí pé ẹ dìbò lórílẹ̀‐èdè yìí.
I've not seen any election coming up.
Kán kó bọ̀n wá, àwọn ọmọ wọn ló wà ń bì tó ń bá wa ṣọ́ mọ́tò, kán kó bọ̀n wá, kán wá fi kó mi. Èmi ò bẹ̀rù anybody.
I don't fear.
Ẹni tó pè mí tó sì ní ẹ̀mí mi lé èmi bẹ̀rù.
I only fear the person that called me that holds my soul.
Olúwa sọ fún mi wípé
The Lord told me that
ìdí tí òun fi mú àwọn ọba kúrò, òun rò pé wọ́n máa gbọ́ràn ni, wọn ò gbọ́ràn, ṣùgbọ́n òun á tún máa ṣà wọ́n gan, òun á ṣà wọ́n léra léra wí.
The Lord said, reason why he taking away traditional ruler was because they refused to obey him. That's why he's taking them out of the land.
Olúwa ní ọmọ mi, ohun tí mo rán ẹ sọ jáde kí gbogbo àgbáyé gbọ́.
And the Lord told me that I should tell you what he has told me To deliver to the whole world.
Olúwa lóun máa ṣà wọ́n bíríbíríbíríbírí.
The Lord says He's going to be taking them one after the other.
Pé òun ti ń ṣà wọ́n bíríbírí.
The Lord said
Ṣùgbọ́n òun máa rush wọn báyìí.
Now He's going to rush them.
Ẹ kàn gbọ́ pé ọba kan kú bí, ọba kan tún kú náà, ọba kan tún kú wájú. Olúwa ní òun ni òun fẹ́ jẹ́rìí agbára òun nípa orílẹ̀-èdè yìí. Nípa orílẹ̀-èdè yìí.
The Lord said He's going to manifest His power concerning this nation. That's why He has warned all the traditional rulers, but they refuse to obey God. The Lord said He's going to be taking them one after the other now.
Olúwa wí pé ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lòun máa mú kúrò.
The Lord said that many ministers of God
Àwọn ìránṣẹ́ Ọlọ́run lòun máa mú kúrò lójijì.
Many ministers of God shall be taken away suddenly.
Èyí tẹ́ expect
Even the one that you don't even expect
pé ó lè kọjá lọ máa kọjá lọ.
that will go away will suddenly depart.
Nítorí pé wọn ò bá àwọn Ọlọ́run ṣiṣẹ́ mọ́.
Because they are not working with God.
Olúwa lòun bínú
The Lord said He's really angry to this nation
sí orílẹ̀-èdè àti sí àwọn alágbára tó wà ńbẹ̀.
and to the powerful men in the nation.
Ẹ̀yin alágbára tẹ́ ẹ̀ ń rò pé ẹ̀yin lẹ ní èní.
The powerful ones that you are thinking that you own today.
Mo mà rí yín wípé ẹ ò mà ní ní ọ̀la mọ́.
I am seeing you like somebody that no own tomorrow.
Olúwa ló fi rán mi.
It's God that sent me.
Mi ò sì gbowó lọ́wọ́ yín, mi ò bá yín jẹ, mi ò bá yín mu.
I'm not drinking, I'm not whining with you, I'm not collecting money from you.
Ìlú mi ni eléyìí.
This is my native town.
Orílẹ̀-èdè tèmi ní Yorùbá.
Is the Yoruba nation is my nation.
Ó sì ní ohun tí Ọlọ́run fẹ́ fi mi ṣe níbẹ̀.
And God has a purpose for me here.
Ló ṣe ń rán mi sí yín.
That's why He sent me to you.
Tí ẹ̀ ń gbọ́.
And as you are hearing,
Ẹ̀yin ọba ń ṣe ìgbéyàwó.
the traditional, you are getting married.
Inú yín ń dùn.
You are happy
Bí ìlú ṣe rí.
With the situation of the nation.
Ẹgbà ń bọ̀ lọ́dọ̀ yín o.
The cane is approaching.
Olúwa sọ fún mi.
God told me that Yoruba nation will stand.
Bàbá wa olórin kan kọrin ní tèpèsìn kọ́ bẹ́ẹ̀ ni kì í ṣàṣẹ o, tèpèsìn kọ́ bẹ́ẹ̀ ni kì í ṣàṣẹ. Ẹ wí fún ènìyàn búburú, bó bá kọ̀ láti ronú pìwàdà o, kò ní dára fún ìwé mímọ́ sọ. Bẹ́ẹ̀ ni bàbá kan náà ti sọ ní obìnrin sọ̀wànù kò rílé ọkọ gbé. Ìwà lẹ́wà o, ìwà àbálẹ̀ ilé sọ̀wànù odò kúròrò o. Ìwà lẹ́wà o, ìwà olórí ẹgbẹ́ sọ̀wànù wọ́n yọ ọ́ lẹ́gbẹ́. Ìwà lẹ́wà o, ìwà ààrẹ ìlú sọ̀wànù ààrẹ ìlú kúkúrú. Ẹ ṣayé eré kó dára o, ẹ ní ààyè kan ẹ ṣe eré. Ìwà lẹ́wà o, ìwà o. Shall be well with you if you see the good future fún ilẹ̀ Yorùbá. But those of you that believe in your selfish interest, that if you are after your selfish interest at the expense of the Yoruba nation and the Yoruba people, woe and cost upon you. Ọlọ́run ní ẹ sọ ọ̀rọ̀ ìtùnú sí ilẹ̀ Yorùbá kí ẹ sì ké sí wípé ogun jíjà rẹ̀ parí àti wípé adarí àìṣedéédé rẹ̀ jì í. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn kan, nítorí àpò yín, ó ní aṣiwèrè ń kó ọ̀rọ̀ jọ láì mọ ẹni tí yóò jogún ẹ̀gbẹ̀yìn. You betray Yorùbá nation, you betray our people, and you no go scot free. Tá a bá tiẹ̀ ṣe nǹkan kan, àwọn ogun ọ̀run wà tí wọ́n máa jà fún wa, but we need to take step, bold step. This is the appointed time for us to say Yoruba nation I want. Ṣé ní gbogbo nǹkan tí mò ń sọ, a kàn ń sọ gẹ́gẹ́ bí wáàsí fún àwọn kan ní bóyá wọ́n á yí padà bí àwọn ò ní yí padà. Plus them, minus them, Yoruba nation has come to stay. Yoruba nation has come to stay. Mo sọ ọ̀rọ̀ kan rí, maybe bóyá a sì rí àwọn èèyàn tó ṣèrántí. Mo ní ìjà tí à ń jà yìí, ó dàbí ogun Ọlọ́run tí a kò rí ni. Two stages la máa fi ja ìjà yìí.
The first one, a ti jà and we've already won. That is in the spiritual realm. A ti jà ìjà yìí, a dẹ̀ ti borí. But the second stage, only the physical one, a ti win ẹ̀ ní 99% ní spiritual realm. So the remaining 1% òun ló kù ú sìn tí a gbọ́dọ̀ tẹra mọ́. Yes, àwọn kan wò pé gbogbo nǹkan tí a sọ kò yẹ ká máa sọ síta. Bàbá kan pè mí lẹ́nu ọjọ́ 3 lẹ́yìn tá a ṣètò tán wípé irú àwọn kan bẹ́ẹ̀ wáyé tí a ṣe. Mo ní ẹ̀sà, mo ní whether we say it or not, Yorùbá nation has come to stay, but we have to say it because we cannot afford to lose a soul anymore ní Yorùbá nation. We can't afford to lose a soul anymore. Lóòótọ́, ẹni tí ò ní dọ́là ò ní lákú, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti kú, tó jẹ́ pé ọjọ́ ọlọ́jọ́ ni wọ́n gbà lọ nílẹ̀ Yorùbá láti ọwọ́ àwọn èèyàn burúkú yìí. So tá a bá sọ fún wọn, we need to say some certain things to shake them. We need to say some certain things to change the mind of some evil people. We don't need them anyway, whether they repent or not. We don't need them. We don't need their assistance anymore. We only need the support of the Most High. The support of the Most High is what we need. Àti ẹ̀fẹ́ kan join wa, but kó máa rókì lọ́kàn àyà wọn, kí wọ́n máa ní cardiac arrest within themselves. Now, one of them tó yẹ kó rí òótọ́ kó sọ tí ò sọ, this is one of them.
49 people elected.
No, this one. I'm sorry. I'm sorry. Oh, where is it?
Ta daure man.
No, no. Ah, ṣé mi ò gbé kí ni o?
49 people.
I'm sorry.
And of course, who
Okay, kò sí bí báyìí mọ́. Kò sí bí. Alright, now let's continue. Mo ṣe mistake ní ìgbé wọlé ni. Yeah, let's continue. Now, níbi tí ó yẹ kẹ́ ti jókòó, kẹ́ ti ronú, when we talk, you might be thinking pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fẹ́ dógúnlẹ̀, ẹ fẹ́ ṣe kinní kan. I think you will believe that you will agree with me that this man is not a Yoruba man.
49 people elected, I mean, selected to write a constitution, wrote a constitution. 40 people in the Supreme Military Council promulgated a constitution for us. Under General Abubakar, government in which I served, I was in Executive Council. I never saw the draft constitution.
Statement yìí, mo fẹ́ kẹ́ ó máa débì kan, màá wá refer back sí some of one of my video tí mo ti ṣe rí, tí mo sọ lọ́jọ́ náà lọ́hùn. Somebody called me after the program pé, ah, ìjìnlẹ̀ ṣe wàá bẹ́ẹ̀ ńgbà tó ṣe constitution ní tẹ́ sọ pé ìgbà tí wọ́n swear in Ọbásanjọ́ ní 1999, pé 4 days later ni wọ́n release constitution, pé wọ́n fi constitution swear in. He was attacking me. I was just laughing. Mo sọ pé when the time comes, the truth will come out.
And I was Minister of Information. It was my responsibility.
The Minister of Information under the ruling of Abubakar then, àwọn tí wọ́n write constitution, 1999 constitution, òun ló ń sọ̀rọ̀ yìí to confirm what I said some months back.
Under General Abubakar, government in which I served, I was in Executive Council. I never saw the draft constitution. And I was Minister of Information. It was my responsibility to publicize it to the country. On the day of swearing in of Obasanjo, we didn't have a copy of the constitution.
One, on the day of the swearing in of Obasanjo, we didn't have a copy of Nigeria constitution. For you to know that they knew what they were doing then, they decided to hide it because wọ́n mọ̀ pé tó bá gbé jáde, àṣírí wọn máa tètè tú. They decided to cut the constitution, eh? Even away from the Minister of Information. And you still see Nigeria as one.
In fact, you are the most foolish person I've ever seen if you still believe in one Nigeria.
I didn't know who
The most stupid human being.
Was printing it. And my ministry was supposed to pay for the printing. And Obasanjo was sworn on a constitution that had not been read by anybody. And the National Assembly could not be constituted until 4 days after his swearing.
Ṣótọ́, until 4 days after the swearing in of Obasanjo. Thank God this is not my voice. Sometimes a bá ń sọ̀rọ̀, àwọn kan máa wo pé ẹ̀dọ́ ẹ̀fẹ́ dógún lèrè, báwo lẹ ṣe mọ̀, irọ́ lẹ ń pa ẹ̀, propaganda ní kíní kan kíní kan. Thank God the then Minister of Information under Abubakar, the then military head of state, òun ló sọ̀rọ̀ yìí. A ò ní sọ tá a bá rí, a ò ní wí tá a bá gbọ́ ká confirm ẹ̀. If you believe in one Nigeria, o ti kú, wọn tí gbé ẹ̀sìn rárá rárá rárá, because there is no country called Nigeria anymore.
Because there was no clean copy of the constitution. You cannot build on quicksand. A country cannot live on falsehood.
Thank God you've heard it right from the horse's mouth now. So what do you say about the Nigeria constitution? Then what do you say about the existence of Nigeria? Do you still believe in Nigeria? If you still believe in Nigeria, let me divert your attention a little bit. Ẹ wo àwọn Boko Haram, ISWAP, herdsmen, ISIS, they are all together in the country now. If you still believe in one Nigeria, this is it.
Ta daure man wanda yake cikin daji ya ta'addanci ba, Allah Ubangiji ya tsine man, Allah ɗauki rayuwa ta a wurin nan. Bahillace.
This man is confessing. This is not a new video, it came out last year. Tó confess pé ìjọba ló ń kó ìbọn fún àwọn. Ṣé ẹ fà rí kíjọba jáde kán deny ẹ̀ àbí kán debunk ẹ̀? I have a video here tó ti sọ wípé, ah, if you can defend the spare part dealer, why can't you defend the herdsmen? The world recognize herdsmen as terrorist organization. All because they are from Fulani, the government call them herdsmen. Until tí kóòtù sọ wípé they are terrorists. Even not till now, pẹ̀lú gbogbo ammunition, bunch of ammunitions tí Nigerian government rà, ẹ jọ, ṣé wọ́n lọ kojú wọn? They know they are hidden, they know they are hideout rather, they know where they are living, but because they have a hidden agenda, to confirm that they have a hidden agenda, I have another video here. I have another video here. I think I still have about 28 minutes to spend on this program tonight.
And of course, we will try more to cultivate that culture in our people.
Mo ti play video yìí like two times in some of my videos, some of my programs, but I decide to bring it down again tonight for those of you that were not opportune to watch those programs, to confirm that they are not coming to Islamize Nigeria, but they are coming to Fulanize Nigeria and to take over your land. Listen to what this man has to say. Ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí Marcus ń sọ fún gbogbo ọmọ Yorùbá lẹ́nu. If you have ears, he who has ears, let him hear what I am telling him or her tonight. If you listen to me, all good and fine. But if you are not happy with what I'm saying tonight, no problem. A time is coming. If care is not taken, I don't pray it happened. Like it's happening in the north now to the Hausa people. How many Hausa man tẹ gbọ́ orúkọ ẹ̀ lénìí They have silenced them. They have killed almost all the Hausa people, the indigenous people. They've almost eradicated them. Although I know it won't happen in Yoruba land. Nobody can come to Yoruba land and overrun us. That is why tí Ọlọ́run ṣe mọ̀ọ́mọ̀ tare wa sí abroad so that we can handle the case properly. That is why tí Ọlọ́run ṣe gbé àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n wa, tó gbé wọn jáde pé ó yá, fight this cause. Because Yoruba nation is a blessed nation. The light of Africa, the light and the glory of Africa. Yeah, ẹ jẹ́ ká gbọ́.
While at the same time bringing the Fulanis in one fold and try to
Bringing Fulani in one fold, that is, bringing Fulani together. The Fulanis in Mali, the Fulanis in Futa Jallon, Guinea Conakry, the Fulanis in Burkina Faso, the Fulanis in Niger, in Chad, in Sudan, all over Africa. They want to bring them together. And where do they want to bring them? Bring them together in Nigeria. Now, you know what they call our population? Nínú Nigeria this thing. They say the Yoruba population is 45.5 or whatever now in Nigeria this thing. Now, they are now trying to push another census this year. And that is why they are trying to eliminate us one by one. So when the same population census tó bá ti take place, they want to reduce our numbers, figures. Ẹ lọ kọ sílẹ̀. If you still believe in that, if you think I am lying, when the time comes, I will come out and remind you wípé I said it. Didn't I say it? Tí mi ò bá rí, kí n gbọ́, kí n confirm, I will never ever fi ẹnu ara mi sọ nǹkan tí ò bá dá mi lójú. Just saying the truth.
Arrest their traditional practice of moving from one place to the other. And that is very, very big, an uphill task. But I think we can communicate with them more because to them they don't have borders from Cameroon to Nigeria.
But that's the thing, Your Excellency. How
Fulani don't have borders, so they are free to move anywhere they like. Ah, that's why I'm so happy about the Ghanaians, the Ghana government, the Ghanaian government. Kill them, kill their cows wherever you see them. There is no land for the Fulani people here to destroy. They dealt to them precisely, I mean, decisively. There won't be room for such a nostalgia attitude when we get to our nation. Barbaric acts. There won't be room for that. Because everybody will be free to live your free life. You'll be free to travel anytime, any time of the day, any time of the night, without the fear of unknown, the fear of gunmen, the fear of Boko Haram, the fear of ISIS, the fear of terrorists, the fear of herdsmen, the fear of Fulanis. There won't be that in our land. Because everywhere will be fully, fully, I mean, be fully, I mean, secured. That's the nation we are clamoring for. Even if you come to a Yoruba nation, you come to Yoruba nation as a foreigner, you live a comfortable and happy life, but do not break the law. Don't go against our rules and regulation, against our law, the law of the land, because the law of the land will guide the ordinary citizen, that's the masses, and even the people at the helm of their affairs. Equality before the law. The law. Àparò kan ò ní ga ju ìkan lọ. It won't happen. Everywhere there is going to be peace in the land. We are sick and tired of living in fear. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ láyọ̀bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. And they do it, they go scot free. They have come down to the city. We have been saying this. Kò ń ṣe pé àṣẹ̀ṣẹ̀ ṣe, we been saying it, we been saying it time and time and time again. They have surrounded you. You still believe in one Nigeria? Ah, ojú gbà mí tì.
When I hear people mentioning one Nigeria, ojú máa ń gbà mí tì, honestly.
Do we ensure that those who will be participating in this federal government largely funded program will be Nigerians?
In terms of the funding?
No, in terms Operations.
In terms of the operations.
You said to bring in the Fulanis together.
That is it.
We have Fulanis from other countries as well.
You see, the issue of misconception, I see there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is just a Fulani man.
Okay, but you as a Yoruba man cannot migrate from your land to the north and do as you like. You'll be killed. You'll be beheaded. I could remember, I think early 90s or whatever. Gideon, if I'm not mistaken, kí ló ṣẹlẹ̀? Quran tí wọ́n ti já, tó ti já sílẹ̀, ọmọdé yàgbẹ́ níta gbangba, ó mú ìwé tó kàn rí lọ, ọmọ kékeré, ó dẹ̀ fi nùdí. That was the offence he committed, and the man wasn't at home. He went to work. Ìgbà tó ń bọ̀, torí pé wàhálà ti bẹ́ẹ̀lẹ̀, àwọn oníbọn ní máa sá o, máa sá, don't come home, if you come home you are dead tonight. He ran to the police station. Àwọn ará bíi dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ sọ fún àwọn ọlọ́pàá, "Bring him out," and the man was beheaded and his head was carted away till today. But they are free to come to your land. Kò tí ẹ̀ mọ́ tàwọn olórí burúkú ọba kan tó láwọn ló fẹ́ Fúlàní, kò mọ́ tàwọn olórí burúkú ọba kan. Sorry, ṣé mo ti ṣépè fọba ni? Má bínú o, slip of mouth. Tó ń fi àwọn Fúlàní sínú cabinet. Oh my goodness! Àwọn kan ní àwọn lọ fi foreigner, wọ́n lọ fi jẹ ẹ, kí lorúkọ tó ń fi orúkọ woman Ìgbò yìí jẹ o? Wọ́n fi joyè kan ṣá, ṣe eré àbí kí náà ṣe bí ìyá alájẹ, bí ìyá kìíní kan in our land, and they are killing your people. And they keep saying it, that they are coming to take your land because they pay you 85 million naira per month. Ọba Èkó, they pay you 40 something million naira, 50 something million naira. Ó mà ṣe o. This is what you fail to understand wípé instead of you to sit down wípé owó tí mò ń gbà yìí, do I even deserve it? Kí ni nǹkan tí mo ṣe tí mo tó fi warrant pé kó máa fún mi this huge amount of money? If you go to Lagos now, go to the shore of Lagos, everywhere along the Atlantic Ocean, wọ́n ti take over everywhere. Seaport, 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 seaport. And look at those seaports deep down. Àwọn wo ló ní? They are the Fulani, Hausa Fulani people. Look at the fertilizer plantation. Ṣe planting and plant fertilizer plant àbí kí ló ń pè tó ń gbé wá sẹ́kùn sí. Very soon ẹ máa rí air pollution, pollution tó ń jáde bẹ́ẹ̀ yẹn, ó máa cause cancer. And you open your eyes widely, you are afraid wípé o ò fẹ́ kú, and this death is living with you. Yẹ pé anytime ló lè take care. Báwo ni ẹ má ṣe bẹ̀rù ẹni tí ó lè para tí kò lè pa ẹ̀mí, ṣùgbọ́n ẹ bẹ̀rù ẹni tó lè para tó tún lè pa ẹ̀mí. Ó ní ẹni tó bá du ẹ̀mí ẹ̀ yóò pàdánù rẹ̀, ṣùgbọ́n ẹ̀dá tó bá sọ ẹ̀mí rẹ̀ yóò rí he. If you say it, you are going to die. If you refuse to say it, you are going to die, whether you like it or not. That's only death, only death, only death ta ní láti pay. Not everybody that come to this world ló máa bímọ. Not everybody will get married. Not everybody will buy cars. Not everybody will build mansion or even a room. Not everybody will be educated, but everybody is going to die. And you cannot add a second A second, fraction of a second to your life when it is time to go. Why don't you leave a legacy behind? Why are you trying to acquire what you cannot exhaust? What your generation, two, three, four, five generations cannot exhaust? I saw a video this evening. Mo kàn wo fídíò, mo kàn wo YouTube ni. Mo rí níbi tí, oh my goodness, kí la wá sọlẹ̀ Yorùbá dànù? Tí Tinubu ti jókòó tó ti ń kí Ọọ̀ni. Mo rí ibi tí Tinubu, tí Ọọ̀ni ti ń gbàdúrà fún Tinubu, tí Tinubu dẹ̀ jókòó tí ò sí fìlà. Oh, Jesus Christ. Is it because of money or because of power? Yeah, I'm just saying this, not that pé bóyá àwọn nǹkan tí mo sọ pé bóyá ó lè di wa lọ́wọ́. No, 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 no. It has nothing to do with Yoruba Nation. Because I can assure you, Yoruba Nation has come to stay. Just continue to pray. When you wake up in the morning, pray for those people that are working tirelessly for the realization of Yoruba Nation, actualization of Yoruba Nation. Pray for them, the ones you know and the ones you don't know. Continue to pray for the divine protection from above over them. Don't mention a specific name, but pray for the generality of the people that are fighting wholeheartedly for their race, especially the Yoruba Nation. That's what they need from you. If you don't have the money, it's not mandatory you give your money. If you don't have the contact or the connection, it's not mandatory you force yourself to look for the connection you don't know or you don't have. But if you don't have all this, you don't have financial capability, you are not financially strong to support this movement, you can support it by sending your prayers on their behalf to God. Let's continue with the video.
And as a person, I may have my relations in the Cameroon, but they are also Fulani men. I have relations because from the maternal side, I'm a Fulani man. And that is why we want to educate people. A Fulani man sees himself as a Bayelsan, as somebody coming from the Niger Delta, because he speaks the Niger Delta language, which you and I don't. And of course, we would have to just take this as part of our own heritage, something that is African.
That's their own part of heritage. Then the constitutional amendment tó wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. There is a point tó jáde, a statement tó jáde lẹ́nu man yìí to confirm that it was not accidental. That constitutional amendment pé when you live in Nigeria for 10 years, then you become an indigene, not a citizen of Nigeria. You become an indigene. Ẹ máa gbọ́ o, ẹ̀yin tí ẹ lórí tẹ́ ẹ rí o.
And that we cannot just close the border and say the Fulani man is just a Nigerian or this. No. In most cases, the crises are precipitated by those outside Nigeria. When there is a reprisal, it is not the Fulani man within Nigeria that causes it. It is that culture of getting revenge.
The culture of getting revenge. That is the culture of the Fulani, is to get revenge. Get revenge on top of what? For what reason, please? For what purpose? Get revenge. Killing Boro, who did not commit any offense. Killed Elijah, who did not commit any offense. Wọ́n jó ilé, wọ́n sun àwọn ọmọ kéékèèké, wọ́n roast wọn ní gògàn. They didn't commit any offense. What sort of revenge is that? Please ask yourself and give answer to it. I know some betrayers are watching this video tonight, and I know some people that really believe in the actualization of Yoruba Nation are watching the video. Many, many of you. Gbogbo èròǹgbà kálukú lọ́lọ́run máa san fún wọn.
Which is embedded in the tradition of the Fulani man that attracts reprisal from all over the
If I understand it, does that mean that those Fulani men who are maybe domiciled in other countries who move around, they can come into the country and this plan will accommodate them as well?
Yes, that's what we want to do. But it has to be done through sensitization, telling them you have to buy in the project and you use the
You have to buy in into the project. And what is that project? Kill them. Wipe them out. Wipe them off. That's our project. According to their father, Usman Dan Fodio and Tafawa Balewa. Kill them. Take over their land. That's our project. We need to sensitize them. And that's exactly what they're doing today. You call yourself one Nigerian. You call yourself a Nigerian. Wherever I go anyway, whenever they ask me, "Where are you from?" I usually tell them I'm from Yoruba Nation. Or sometimes I tell them I'm Oduduwans. They ask me, "Where is Yoruba Nation? What do you mean by Yoruba Nation? Where is Yoruba Nation?" Yoruba Nation is in Africa. Ah, we've never had that. Okay, you are hearing it for the first time. I'm not Nigerian. I'm a Yoruba man. I'm an Oduduwan.
Language, the culture itself, to be able to convince them away from the mistrust where the whole system of transhumance or pastoralism is criminalized. Criminalization of pastoralism is the problem that we have with this project. And it requires people with passion who understand them and who they believe in, people like us from that part of the country, to say, yes, we have this. Because today there is no limit to the accusation that this and that has happened and it is the Fulani man who caused it. There is no tribe that is not, that you don't have this criminality in. But certainly the way and manner we do it is really exacerbating the crisis and the problems.
Will there be any form of documentation of all the people that will be, will within that?
Yes, we are Oh yes, that is going to give Nigeria the opportunity to really have the best in terms of documentation.
Otto, that documentation is what I want to hear. And that's what I want you to hear. It's confirmed the constitutional amendment. As a foreigner, you live in Nigeria for 10 years, then you become an indigene. It says it all. This is not a new video. It came out a couple of years ago. So, now, finally, finally tonight, I have a video here, Late Mailafia, but I will not play the video tonight. Perhaps I'll play it tomorrow. But before I go, I have a vital information and message fún ẹ̀yin ọmọ Yorùbá, especially those of you that live back home. And those of you that have people back home, please, especially the ones that are living in the villages. I want to give you some options here. Please choose one. It's either you live in isolation and you stand the risk of being killed by Fulani people because they have their plans. We know what they are planning underground. The day, the time they will carry out those operations is what we don't know. Wọ́n pé máa ń sọ ńgbà kan rí pé based on security alert, reliable security alert, so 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 place, so so village, so so village, be very careful, lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n máa attack. Mo dẹ̀ mọ̀ pé some of them, if not all, most of them will come to reality. Ṣe rí àwọn ibi tí wọ́n ti take step yẹn, wọ́n ti gbọ́ pé a ti break, a ti raise alarm ni wọ́n ṣe ń attack ibẹ̀. Please, if you know you are living in a village tí population yìí ò pọ̀, for now, for now, for now, especially those of you in Oyo State, Ọ̀ṣun, Ekiti, part of Ogun and some areas in Ondo State, please, and as well Ekiti, please and please, ẹ join àwọn ènìyàn yín ní another village tí population wọn bá pọ̀ díẹ̀. And when you are going to farm, don't go alone.
For now, please, just for a while, tí project tó wà nílẹ̀ yìí tó máa fi come to reality, because very soon Yoruba nation is going to be declared. We've warned them and they had it. Should there be any form of coup in Nigeria, then Yoruba nation will automatically be declared as a sovereign nation. Automatically, Yoruba nation is going to be declared. Should there be any form of coup in Nigeria, not only that, should there be any form of attack nílẹ̀ Yorùbá by Fulani herdsmen, torí wọ́n ní wọ́n ti kó ammunition to, we don't fear, we are not afraid of your ammunition. Keep your ammunition there, because we are going to we are I mean, we are going to inherit it. It belongs to us anyway. But should there be any form of attack nílẹ̀ Yorùbá, Yorùbá nation will be declared. Eléyìí ò kì í ṣe ṣeré-ṣeré. No, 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 no. Yẹ kẹ́ mọ̀ pé mi ò ń sọ ọdún nǹkan bẹ́ẹ̀ rí, but I know what I'm saying, okay? But please, ẹ máa gbé pọ̀. And to our youths, keep the night vigil now. Àwọn set tó bá ṣọ́ abúlé yín lénìí, tó bá dọ̀la kán lọ sùn, káwọn set míì tún ṣọ́ abúlé. Do not sleep with your two eyes closed. Ìjáfara léwu. Àgékù ejò ni wọ́n o, wọ́n fẹ́ ṣòro bí agbọ́n, but ojúlàlá confusion. We know wípé kò sí nǹkan tó lè ṣe anyway, but we just have to be very careful. We just have to be security conscious more than this. Any igbó tó bá wà within your vicinity, ní around ìletò yín, round ní ojú títì yín, ẹ make sure wípé ẹ ro kó mọ́ tóní tóní tóní. Èyí tó ṣe é finá sí, ẹ finá sí, kẹ́ jó ẹ sún níná. Èyí tí ò ṣe é finá sí, ẹ ṣáà make sure pé ẹ kọ́ ẹ̀dẹ̀ ń ro always, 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 so that there will be space 100 meters or 200 meters away from the last building sí etí igbó. Ẹ make sure pé gbogbo àwọn igi ńláńlá tó wà ńbẹ̀, ẹ gé lulẹ̀, ẹ ro, so that anything tó bá ń bọ̀, 1 minute, 2 minutes to the house, ẹ ti rí lóru, níwájú, lẹ́yìn, lọ́tún, lọ́sì, lójú títì. Please, if there is money to erect the solar power bí street light sí ojú títì yín, sí àyíká ìlú yín, do that. But if you cannot afford that now, ìyẹn ò ṣe dandan bẹ́ẹ̀. Jẹ́ káwọn young guys, able body men, kó bẹ̀rẹ̀ sí ní ṣọ́ àwọn ìletò wa, kó má sùn, because wọ́n mọ̀ wípé à ń lọ, wípé nothing can stop us. Àwọn ìgbésẹ̀ kan wà tí wọ́n ti gbé, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ yìí, bẹ́ẹ̀ náà ni òun láàrin wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn ará bí yìí o, kò sẹ́ni tó lè dá wọn dúró, torí àwọn kan wà tí wọ́n plant sí àárín wa, ṣùgbọ́n ọ̀nà tí Yorùbá wá gbé gbà, ó wá jẹ́ bí ọ̀nà ẹ̀bùrú. Àwọn tí wọ́n plant yìí, ó gbọ̀nà ẹ̀bọ́ náà, gbọ̀nà ẹ̀bùrú yọ sí wọn, ó kó wọn ní ìfàsẹ̀. Àwọn kan sọ pé àwọn ọmọ báwo náà ṣe ṣe kò yé àwọn. So torí náà, ẹ̀yin ọmọ Yorùbá, be rest assured that Yorùbá nation has come to stay. But bí náà ò bá tán lórí ẹ̀jẹ̀ tán lè kan náà, we still have a lot to do to achieve our nation. A lot tó kù láti ṣe yẹn is in your hand, is in my hand. If we believe that Yoruba nation has come to stay, we won't have any problem. Let's work together. Don't call me behind the camera ipa àwọn ìgbésẹ̀ wo lè ń gbé o, ẹ̀kíní kan. I don't know, but all I know and I'm very sure about is that Yoruba nation has come to stay. Tell your people back home, ẹ̀ tẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, especially our advice, my advice to our people back home, what they should do and what they shouldn't do. Please stop traveling at night for now. We have within a short period of time tí Yorùbá nation will actualized. Please hearken on to this. Don't go to your farm in isolation. If you are living in a remote area, remote village, Where the population is scanty, please move out of that area now. Ẹ lọ sí nearby village táwọn èèyàn pọ̀ sí. Then, if there is any Fulani living around you, make sure you keep your eyes on them. Keep eyes on them. Keep eyes on them, because they are there to watch you, to watch your movements. So that's that about that for now. Thank you so much. This is going to be the end of tonight's program, and let's meet again tomorrow. But before I go, please, lest I forget. Àwọn kan wọ́n ti message mi wípé account wọn ni wọ́n lè fi owó sí fún arákùnrin wa yìí. He is physically challenged. He is a blind young man. Kò ní ojú méjì. Kò ní ojú méjèèjì. Landlord ẹ ti lé kúrò nílé. Kò níbì kankan tó ń gbé, ó kàn ń sá káàkiri, gbé lọ́dọ̀ àwọn èèyàn káàkiri. Bó dẹ̀ ṣe wà, he has a child. He has a child. Ó lóun ò fẹ́ tọrọ bárà. Ẹnìkan ti nawọ́ sí wa o, ó ti send ₦50,000 into my own account. Mo sọ pé mi ò ní drop owó yìí fún arákùnrin yìí until tí mo bá ta bá rí owó tó jọjú. Then I will now bring him to this platform. Ọjọ́ tí mo máa gbé wá, ọjọ́ yẹn ni màá transfer owó yẹn sínú account ẹ̀ níṣojú gbogbo ènìyàn. He wasn't born blind. Tẹ́ bá wojú ẹ̀, rí pé kò sí ẹyin kankan lójú ẹ̀ mọ́, kò sí eyeball kankan nínú ojú ẹ̀, but he's ready to work. He's ready to exploit. He doesn't want to be a beggar. Please, ẹ̀yin tí Ọlọ́run bá fi ọwọ́ tọ́ ní ọkàn àyà gẹ́gẹ́ bí abiyamọ, lára àwọn tí a gbọ́dọ̀ kọ́kọ́ mú lọ́kùnkúndùn when we get our nation lélẹ́yìí, the physically challenged people, the government must try as much as possible to make them feel comfortable, because this guy can type, he can do everything you and I can do. How do we encourage him? It's not mandatory, it's not necessary you give him money, but there are some things you can do to enhance his financial capability. Please, if you know that God has touched your heart and you believe in my transparency, wípé mi ò ní fi owó yín ṣe awúrúdu, and if you believe that this guy can become a great man tomorrow, and you know that you are a father or a mother, tó lè jẹ́ the same blood ló ń run ní veins wa, please kindly contact us on our WhatsApp number. Number wa ló wà lójú agbágbé yẹn. I won't send my account details here on social media. No, I won't do that. Tẹ́ bá dẹ̀ ṣe ń fi owó sínú account yìí, slip ẹ̀, máa transfer ẹ̀ sí lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ẹni tó send 50K, mo ti send slip yẹn sí, ó dẹ̀ ti wà lọ. Mo ní ṣó ti receive? Ọ ní yes. Please, ẹ jọ̀ọ́, àfi Ọlọ́run Ọba fi bẹ̀yìn, let's help him. Ẹsẹ̀ kan nínú Bíbélì ló ní, kí ni kí a ṣe fún arákùnrin wa tí kò lọ́mú? Kí ni kí a ṣe fún arábìnrin wa, má bínú, tí kò ní ọmú?
Ṣùgbọ́n arákùnrin wa lélẹ́yìí, let's help him. He needs our help, no matter how small or big it is. This is it. Ṣé ti rí i pé kò ní ojú kankan? He's a Yoruba man. He's not a Fulani man. He's not an Hausa man. Kò ní ojú mọ́, yet he's ready to work. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń náwó sí i, iná ò ní tánwó yín lágbára Ọlọ́run. Ànírè jù báyìí lọ lénìí títí di ọ̀la tí a tún máa pàdé. Orúkọ tèmi kò tí ì yí padà, Ìjìnlẹ̀ Marcus Apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey náà rèé, and I am saying have a wonderful night rest and meet you again, see you again tomorrow by the grace of God. Have a wonderful night rest.
Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára.
And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown, moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two. The phase two is they will go into the urban cities, going from house to house.